Gbogbo ibi tí a ti ń wò mí. Èmi ajíhìnrere ìṣẹ̀ṣe Adébùsọ́lá Ìgúntómísìn. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa lọ́mọdé, mo kí wa lágbà, mo ṣe àbọrúbọyè fún gbogbo àwa oníṣẹ̀ṣe pátápátá. Ẹ rí i pé ọwọ́ ẹ̀rín ni mo mú wọlé lénìí. Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, ṣe rí i pé ọwọ́ ẹ̀rín òun ni mo mú wọlé lénìí. Ọ̀rọ̀ tá ń bá sọ lénìí, ó jẹ́ ọ̀rọ̀ tó mú ẹ̀rín wá ni. Ó yé yín, ọ̀rọ̀ tá fẹ́ sọ, ó mú ẹ̀rín dání. Ṣé dẹ̀ mọ̀ pé tọ́rọ̀ bá ti mú ẹ̀rín dání, èèyàn gbọ́dọ̀ rẹ́rìn ni. Ah, Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ ẹ fún oore ọ̀fẹ́ tí o ní láti fi wá sínú ìṣẹ̀ṣe. Èmi personally, mo bu ọlá fún ọ ní pé o jẹ́ kí n ṣìyàn, o jẹ́ kí n ṣìnà, o jẹ́ kí n sọnù. Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó bí mi. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi ọmọ Ifẹ̀ òye lágbo. Mo dúpẹ́ nítorí pé àwọn èèyàn ló bí mi lóde àjàláyé. Bẹ́ẹ̀ ni, bíbí ire ò ṣe é fowó rà. Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, kò easy láti mú kí èèyàn jáde látara àwọn èèyàn tó dáa. Tẹ́yìn náà bá fall to my category, mo kí yín kú oríire. Ẹ kú oríire. Mo yọ̀ fúnra mi. Mo kíra mi kú oríire. Wípé àwọn ẹni ire ló ta, ni mo tara ẹ̀ jáde. Ẹ jẹ́ ká hùwà ire. Gbogbo ìwà tá bá ń wù lénìí, a fi ń train ọmọ ni o. Àwọn ìwà tá bá wù lénìí, a fi ń train ọmọ ni o. Àwọn ọmọ yẹn tán bá ti dàgbà, ìwà tí wọ́n bá rí lójú yín tẹ́ ẹ̀ ń wù, òun làwọn náà máa máa wù o. Ìwà tán bá rí lọ́wọ́ yín pé ẹ̀ ń wù, òun làwọn náà máa máa wù o. Ìwọ obìnrin tó bá ya alágídí, tó ya oníwàhálà, onífìtínà, ò ń train ọmọ ni o. Ìwọ ọkùnrin tó jẹ́ pé ìyàwó ẹ ò ní second decision nínú ilé, tó jẹ́ pé ìwọ ni aláṣẹ gbogbo nǹkan, ìyàwó ẹ ò lè bẹ̀ ẹ́ pé, "À, ọkọ mi jẹ́ á ṣe báyìí kó gbọ́." Ò ń train ọmọ ẹ ọkùnrin náà lẹ̀ ni. Tóun náà bá dàgbà, á bẹ̀rẹ̀ sí ní máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó tiẹ̀. Gbogbo nǹkan tá a bá ṣe lénìí, a fi ń train ara wa ni. Àdúrà wa gbà, ẹlẹ́bẹ̀ á jẹ́, ire á dé, ire á dé fún wa. Ṣé rí, inú mi máa ń dùn tọ́lọ́run Olódùmarè tí ò bá ti farapamọ́ jẹ mí níyà, tó bá ti jẹ́ kí n rí nǹkan tó máa ṣẹlẹ̀, tó bá ti jẹ́ kí n tètè rí, inú mi máa ń dùn. Mo máa ń mọ̀ pé yes, mo lóríṣà tó ń communicate pẹ̀lú mi lásìkò. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí? Wọ́n ní ilé ẹjọ́ magistrate court, wọ́n ní Ta lọ́lọ́run tún ti ní case míì, fresh case, case tí ó sì ńlẹ̀ tẹ́lẹ̀, wọ́n ló ti ní báyìí níbẹ̀. Congratulations. Congratulations is not new to us. Kò new sí wa. Kò new sí wa. Ẹ mọ̀ kọ́, àwa ti mọ̀ wípé ẹ fẹ́ máa fi àwọn ìran ẹni tó bá ti bẹ̀bẹ̀, fẹ́ máa fi wọ́n ṣẹlẹ́yà ni. A ti mọ̀ pé ẹni tó bá ti bẹ̀bẹ̀, ẹ fẹ́ máa fi wọ́n ṣẹ̀sín ni. Àwọn èèyàn ló get logic yín. Ṣé láwọn tí wọ́n get logic yín, àwọn ló ń sọ pé, "À, Kán bẹ̀bẹ̀, kán bẹ̀bẹ̀, tó bá bẹ̀bẹ̀ á gbọ́. Ṣebí ojú Tani Olohun náà ti já nínú prison? Ojú Tani Olohun náà ti já nínú prison. Ìgbà tí ìyá ẹ̀ wá bẹ̀ nínú prison, tí òun náà sọ pé òun bẹ̀bẹ̀, kí ló tẹ̀yìn ẹ̀ yọ? Á ti máa blame ara ẹ̀ ń sìn pé ah, kóun dẹ̀ ti mọ̀, kóun ti gbà ká mú pé òun á ṣẹ̀wọ̀n yìí ni. Àwa ti mọ̀ wípé method tẹ fẹ́ lò nìyẹn. Àwa ti mọ̀ pé method tẹ fẹ́ lò nìyẹn. Ẹ kàn ń wá àwọn èèyàn tẹ máa hold responsible. Ẹ mọ̀, ẹ bẹ̀rẹ̀ látòrí evangelist, ẹ mú sórí admin, ẹ mú sórí àwọn obìnrin tó wà l'abroad, ẹ ṣáà mú kákàkiri. Ẹ̀ ń wá ẹni tẹ máa fi kẹ́wọ́ ipò òun ló wà nídìí ọ̀rọ̀ tí ò jẹ́ kọ́rọ̀ yanjú. Mo like strategy yìí. It's a nice one. Hmm? Ṣùgbọ́n ẹ máa tẹ́ni gbẹ̀yìn. Ẹni téèyàn bá bẹ̀, ẹ mọ òwe Yorùbá lágbára. Ó sọ pé ọmọ àlè ni ó máa ń rínú tí kì í bí. Ọmọ àlè ló máa ń bẹ̀ tí kì í gbọ́. Ẹ má gbọ́ o. Èèyàn ẹ gbogbo yín pátá tẹ wà nídìí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, torí àwọn ẹni rere ṣì wà nínú Islam. Àwọn ẹni rere yẹn wọ̀n pẹ̀lú yín báyìí. Àwọn ẹni tí wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run síwájú wọn sí nínú àwọn tí èmi ń bá sọ̀rọ̀, nítorí mo ní ìran tó ń ṣe Islam, mo ní ọ̀rẹ́ tó ń ṣe Islam, mo ní ẹbí tó ń ṣe Islam. Ó ti yé yín. Àwọn ẹni rere tèmi tán mọ́ wọn sí lára yín. Ó yé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó 1 plus 1, Tí ànábì rán níṣẹ́, tẹ́ ẹ jókòó 1 plus 1, ẹ máa kéré iṣẹ́ yín, kò sẹ́ni máa bẹ̀ yín mọ́. Ó yé yín. Ṣe rí èmi personally, nǹkan tèmi máa sọ fún yín, kí n tó sọ, màá kọ́kọ́ ṣàlàyé ọ̀rọ̀ ayé yín fún àwọn ayé. Ẹ̀yin olólùfẹ́ Tani Olohun nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tí ẹ bá wà nílùú òyìnbó àti ní Nàìjíríà. Ṣe rí àwọn nǹkan tí wọ́n ń gbé jáde yìí, ẹ má jẹ́ ó bá yín lójijì. Tẹ bá ń gbọ́ tá à ń sọ pé kọ́ má bẹ̀bẹ̀, kọ́ má bẹ̀bẹ̀, àwa ti rí eléyìí, àwa ti rí nǹkan tó ń fẹ́ ṣe yìí, àwa ti rí wípé wọ́n ti ní agenda lórí ọ̀rọ̀ ọmọ yẹn. So nǹkan interest wọn tán ní lórí ọ̀rọ̀ ọmọ yẹn kò lè jẹ́ kó gbọ́. Ó yẹ kẹ́ ti mọ irú interest yẹn, kò lè jẹ́ kó gbọ́. Ṣùgbọ́n ọba tó jẹ táyé gún, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ táyé bàjẹ́, orúkọ òun náà ò ní parẹ́. Ẹ̀ ń kọ ìtàn ayé yín ni. Ìyá mi Fọlákẹ́, is fucking true. Ó true bàjẹ́ bàjẹ́. Ó yé yín, ó true bàjẹ́ bàjẹ́. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló máa jẹ́ kẹ́yìn èèyàn understand bóyá ẹ máa ṣe ẹ̀sìn Islam yẹn, bóyá ẹ ní ṣe, bóyá ẹ máa jẹ́ orúkọ Islam yẹn, bóyá ẹ ní jẹ́. Àṣírí Islam ló ń tú o. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àṣírí Islam ló ń tú. Olódùmarè láàánú wa títí, kò dá wa sínú omi ká máa gbé, ó dá wa sí orí ilẹ̀. Bí ara wa bá dry, tó bá ń wà ká wọnú omi, á wọnú omi, á jáde. Ó fẹ́ràn wa títí, ó mú atẹ́gùn, ó fi fún wa pé ká máa fi mí lọ, ká máa mí bọ̀. Atẹ́gùn yẹn wá níwọ̀n. Ṣe mọ̀ pé tẹ bá wà lórí atẹ́gùn ọ̀kadà, bó ṣe máa máa fẹ́ sí yín ó yàtọ̀ sí the normal oxygen. Ṣe rí pálàánú ni.
Níbi tọ́lọ́run yìí, Olódùmarè yìí tó ní àánú dé, ó wá dá wa wípé tá a bá fẹ́ jẹran ká rẹ́ran jẹ, tá a bá fẹ́ jẹja ká rẹ́ja jẹ. Ó wá fi ewé àti egbò, ó fi jíǹkí wa. Ó tún máa wá ṣe parípakú ẹ̀, ó tún wá fún wa ní ọ̀pọ̀lọpọ̀ òrìṣà. Èyí tó mọ wá, Ọbàtálá. Èyí tó ń wò wá sàn, Ọ̀ṣun. Ó wá dá tààrà, ó dá ti iná, ó dá oríṣiríṣi, ó fi ayé dára, ó fi àánú, ó fi gbọ́ tiwa. Nílẹ̀ yìí, kí lẹ rò pé ó ń jẹ wá níyà? Bad leader ló ń jẹ wá níyà. Tó bá jẹ́ pé bí Olódùmarè ṣe fẹ́ràn wa tó nílẹ̀ yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni a ṣe ní good leader ni, ìlú wa ò bá dájú bó ṣe wà yìí lọ. Ẹ wá wo gbogbo nǹkan tó lọ́run ṣe fún wa. Èwo ló fi ìkà ṣe fún wa ń bẹ̀? Èwo ló fi ìkà ṣe fún wa ń bẹ̀? Èwo ló fi àìláàánú ṣe fún wa ń bẹ̀? Àṣẹ á pàṣẹ fún wa, ìwọ má ṣe jalè, ìwọ má ṣe parọ́, ìwọ má ṣe ṣèké. Tọ́jú ọmọlúàbí ẹ, tọ́jú orúkọ ẹ. Ó pàṣẹ fún wa, àátún mú àṣẹ yẹn, àátún mú kúrò, àátún ṣèfẹ́nu wa. Bàbá mi ògidì ọmọ irúnmọlẹ̀, ogbó àtọyín. Ṣé wá rí i pé ẹni tí à ń tẹ̀lé aláàánú ni? Ṣé ẹni tá à ń tẹ̀lé yìí ṣó jọ èyí táwọn alákatakítí yìí ń tẹ̀lé? Ìyá mi Fọlákẹ́, ṣé jàre, bá mi fún lé sí ọ̀rọ̀ yìí. Mi ò fìwé pè ń bí bọ́ ṣe máa ń lọ kiri nìyẹn, òun á máa lọ sórí ètò oníṣẹ̀ṣe kákàkiri. Ṣé Ọlọ́run yìí tó ní kí n láàánú ọmọnìkejì mi, tó ní kí n má pa èèyàn tóun dá, tó ní kí n má fìtínà tí ẹni tóun dá, ṣó jọ tàwọn alákatakítí? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbé yẹ̀ wò. Ìyàtọ̀ wà nù kínní yìí o. Ìyàtọ̀ wà nù kínní yìí o. Bí wọ́n ṣe ń dá ogun sílẹ̀ kákàkiri, tẹ́ bá wo gbogbo ilẹ̀ ibi tí Islam wà, bí wọ́n ṣe ń dá ogun sílẹ̀ ń bẹ̀ nìyẹn o. Wọ́n ti fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀. Àwa ò dẹ̀ ní bá yín bọ̀bọ̀ jáwùrà. Ogun yín yẹn, ẹ máa kọjú ẹ̀ síra yín gbẹ̀yìn ni. Nítorí we don't have your time. Ta ni Ọlọ́run á ti máa regret pé òun kúkú ti ń ṣẹ̀wọ̀n yìí, wọn kúkú ti dájọ́ òun náà, ẹ̀wọ̀n náà lòun ti kúkú wà. Kóun kúkú mọ̀ kóun máa ṣe sorry, á ti máa blame ara ẹ̀. Nítorí nǹkan táwa ń rí òun ò rí. Wọ́n ní agenda lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Wọ́n ní agenda. Agenda, interest, agenda yìí ló ń protect. Ṣùgbọ́n mo fi dá yín lójú wípé ọmọ àlè ló máa ń rínú tí ìbí, ọmọ àlè ló máa wá ń bẹ̀ tí kì í gbọ́. Bẹ́ẹ̀ ni àwọn England ló bá ìrìn àjò Yorùbá jẹ́. Ṣé wá rí ibi tẹ́ bá dé yìí? Ẹ gẹ́gẹ́ new case lórí burning of Quran. Very good, nice one. Tó bá tún ti dọ̀la, kẹ́tù gbé case mi wá. Ìyá Ta lọ́lọ́run gan á ti blame ara ẹ̀ pé kí lòun bẹ̀yìn fún. Ìyá Ta lọ́lọ́run á ti blame ara ẹ̀ pé kí lòun bẹ̀yìn fún. Tí ìyá ń fi ọyàn ń palẹ̀ fún yín báyìí, tó ń fòbó ń julẹ̀ fún yín báyìí, tó ń ráre ńlẹ̀lẹ̀ báyìí fún yín báyìí. Tí Ta lọ́lọ́run gan bá máa jáde níbi tó wà, tó bá rí fídíò bí tí ìyá ẹ̀ ti ń fi òbó nulẹ̀ fún yín, tí ó ń fi àyà nulẹ̀ fún yín. Tẹ́ ẹ̀ gbọ́ bí mo ṣe wà, mí bẹ́yàn jẹ́ kan lọ. Mi bẹ́yàn jẹ́ kan lọ. Tó bá fẹ́ kú kó kú. Tí má ti sọ pé ó dá má bínú, tó o bá ti gbọ́ ó dá má bínú yẹn, to hell, go to places. So èmi ti mọ̀ yí pé ẹ lè gbọ́. Ìtorí ẹ̀ ní gbogbo àwọn oníṣẹ̀ṣe ṣe sọ pé àwọn ò ní bẹ̀bẹ̀, because wọ́n ti mọ̀ pé ẹ lè gbọ́. Ẹ fẹ́ máa yí ayé ni, Ẹ fẹ́ máa yí ayé ni, a máa wá jẹ́ kí ilé ayé sú yín báyìí torí àní dá yín lóhùn. Ta lọ́lọ́run? Muslim ní tẹ́lẹ̀ kó tó do oníṣẹ̀ṣe. Tẹ́ bá fẹ́ pa kẹ́pa. Ó yẹ yín. Ṣèbí gbogbo Gumi tó wà níbẹ̀ tó ń bá wọn gba owó ransom, àwọn agbénipa, agbésùmọ̀mí, Gumi tó jẹ́ Islamic member bíi tiyín, gbogbo èyí tó ń ṣe nílẹ̀ Nàìjíríà, wọn ò máa tì í mọ́lẹ̀, wọn ò máa gbé pa. So tí adájọ́ yín bá máa dájọ́ Ta lọ́lọ́run pé kó pa, we are waiting for it. Ó yé yín, we are waiting for it. You've done more than enough. Eléyìí tẹ́ ṣe ìgan á ti mú kí Tani Olohun gan seal up mind ẹ̀ pé what will be will be, kóun kúkú gbà ká mú. Ah, ìyá mi Fọlákẹ́, àpótí ẹ̀rí yẹn máa ń ṣe exercise ara ẹ̀ ni. Mo máa ń rí program ẹ̀, ó ń ṣe exercise ara ẹ̀ ni. Ṣé rí àwọn èèyàn, wọn mọ̀ wá wọn people yìí ni. Wọn ò mọ̀ wá wọn ní. Ẹ̀yin èèyàn mi, ṣe ti rí àṣírí wọn? Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ó fẹ́ tú àṣírí wọn síta fáyé, káyé lè rí ìdí wọn, kó lè mọ ìwà wọn, kó lè mọ bí ẹ̀sìn yẹn ṣe rí, kó lè mọ bí ẹ̀sìn yẹn ṣe rí ni. Àṣírí bẹ́sìn yẹn ṣe rí, gbogbo ẹ̀sìn tí ò gba àlàáfíà láàyè, my brother, my sister, kí ló sì ń ṣe ń bẹ̀? Kí ló sì ń ṣe nínú ẹ̀sìn yẹn? Tó bá ń tajà, tó bá nídìí ọmọṣẹ́, tó bá ti sọ pé Muslim lòun, convert ẹ̀ sí Christian, convert ẹ̀ sí ṣẹ̀ṣe. Sọ fún wípé tó bá nídìí iṣẹ́ yẹn, kó yí padà kúrò nínú ẹ̀sìn Islam yẹn, kó bọ́ sí ẹ̀sìn Christian tàbí kó bọ́ sí ẹ̀sìn ìṣẹ̀ṣe. Àwọn ẹ̀sìn tó fi àlàáfíà gbàyàn láàyè nílẹ̀ wa nìyẹn. Ẹ má jẹ́ ká fi ṣeré o, nítorí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, at immediate effect, gbogbo òṣìṣẹ́ mi pátápátá, anybody tó bá máa bá mi ṣiṣẹ́ tó bá jẹ́ Muslim, kò ríṣẹ́ ṣe lọ́dọ̀ mi mọ́. Tó bá ti jẹ́ Muslim, kò ríṣẹ́ ṣe lọ́dọ̀ mi mọ́. Tó o bá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ mi, wàá di oníṣẹ̀ṣe tàbí kò di Christian. Tó o bá ti ready láti máa gbé Bible, kí máa rí ẹ báyìí pé òun lọ sí church dédé. Tó o bá fẹ́ ní ìṣe ṣe iṣẹ́ nǹkan ṣe ní church, pè mí, máa bẹ́ẹ̀ débẹ̀. Àwọn ẹ̀sìn tó ṣe tọrọ, ẹ̀sìn àlàáfíà ni, because Jésù preach peace. Kò sí nǹkan míì lẹ́yìn pé kó pààyàn téèyàn bá ṣẹ̀. So tí ẹ̀sùn Tani Olohun tó bá jẹ́ pé bó ṣe jókòó ránì ń ṣe lẹ fẹ́ pa ẹ, kádájọ́ dájọ́ kọ́ lọ pa, kádájọ́ dájọ́ kọ́ lọ pa, kórí social media sinmi. Ó yẹ yín, ẹ lọ pa kíá, ẹ tètè lọ pa. Tó bá ti di kóòtù tó ń bọ̀, ẹni kọ́ lọ yẹ́yìn ẹ̀ ságbà. Ṣèbí gbogbo àwọn senator tó ń kówó òlù jẹ, kọmíṣánná tó ń kówó òlù jẹ, gbogbo àwọn tí wọ́n ń ṣe activist lórí ní orí social media, àwọn artists and actresses tí wọ́n ti bú àwọn oníṣèlú dáadáa, ṣèbí defamation of character, ṣèbọ́ ti lọ pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ṣèbọ́ ti lọ pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe rí àṣírí ẹ̀sìn yín tẹ̀ ń tú yẹn, òun ló ń dùn mẹ́mi. Nǹkan tí ẹ̀sìn yín jẹ́ gogogogo lẹ́sẹ̀ fi ń yan ayé yẹn. Àwọn òpònú kan wọ́n máa sọ pé ẹ tó bá jẹ́ pé ó lọ bẹ̀bẹ̀ ni, tó bá jẹ́ pé ó lọ bẹ̀bẹ̀ ni. Nísìnyí àwọn yẹn náà máa wò pé ah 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 ah, kí ló dé? Ah, mo ti rẹ́ni tó ti sọ fún mi lénìí pé ah, kò possible, kò possible, wọn ò jẹ́ pé lẹ́jọ́ mi. Ah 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 ah, ajínrere, ah ah, gbogbo haha ìyá yẹn ń sìn, a ti rí i pé aa ni, a ti pé mm ni. Àwa ń dúró dè ìdájọ́ yín. Yes, the Muslims are really troubling the whole world. They are really troubling the whole world.
Àwọn kan ló wà. Ah, ìyá mi, you are surprised kẹ̀. Ìyá mi Fọlákẹ́, don't be surprised yo, don't be surprised yo. This is the way they are. Ṣe rí, wọ́n ní ète, wọ́n ní ète. Tó bá yẹ pé mo ṣe bọ́ sórí social media yẹn tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe kíní, wọ́n á ní àwọn oníṣẹ̀ṣe ni o, àwọn lọ́ọ́ fẹ́ tú ọmọ yẹn sílẹ̀. Àwọn ibi tí wọ́n ń lọ tẹ́lẹ̀ lélẹ́yìí, nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Lẹ́yìn tí Làbíbù gbé, wọ́n fẹ́ kẹ́lòmíì tún gbé, kẹ́lòmíì tún gbé, kẹ́lòmíì tún gbé, kẹ́lòmíì tún gbé. Ṣe mọ̀ yí pé bó ṣe wà nínú ibẹ̀ yẹn, strength tó fi bold, tó fi ń sọ pé sẹ́ẹ̀ òun ò ní bẹ̀bẹ̀ tẹ́lẹ̀, ṣe mọ̀ pé ó ti weak nígbà tí ó ti wá tó ti wá bẹ̀bẹ̀? Ṣe mọ̀ pé ó ti weak nígbà tó ti weak ń sìn, tí wọ́n tó wá ẹ̀ṣẹ̀ tó wá gbé another fresh case wá, á wá máa blame rẹ̀ pé ah, òun bá dẹ̀ ti ṣọkọ Akíndélẹ̀ o, òun bá dẹ̀ ti ṣọkọ Akíndélẹ̀ o, tóun bá mọ̀ pé irú ẹ̀dá báyìí làwọn people yìí. Òun fún ara ẹ̀ dẹ̀ mọ irú ẹ̀dá tó jẹ́. Òun fún ara ẹ̀ mọ irú ẹ̀dá tó jẹ́. Bó ṣe wà yẹn, if they don't have a interest tó yẹ kó yé yín, tí wọ́n bá rí interest yẹn bẹ̀, they will not be finá yín mọ́. Gbogbo bí wọ́n ṣe ń ṣe tí wọ́n ń finá lọ́tún lọ́sì yẹn, nǹkan kan ti ń jáde ń bẹ̀. Ó yé yín? And we are patiently watching you guys. Ó yé yín? We are patiently watching you. Tani Olohun is not my relative. Hmm? Ó kàn jẹ́ oníṣẹ̀ṣe bíi tèmi ni. So it's not compulsory pé gbogbo èyí tí mò ń ṣe, I'm doing it for love. Mi ò dẹ̀ pray kí bá ti ń ṣẹlẹ̀ sí. Ó yé yín? Ìfẹ́ tí wọ́n Ọ̀rúnmìlà fi kọ́ àwa, òun làwa ń lò. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media pátá lọ́lọ́run kò sí ìtò bá tán, kò tiẹ̀ sí ọmọ Ìbàdàn nínú gbogbo wa, kò sọ́mọ Ìbàdàn nínú gbogbo wa. So ìjọba náà ń gbọ́. Tó bá jẹ́ pé ìjọba elétí kan, ẹlẹ́sìn ẹyọ kan ni, àwa náà, we are patiently watching you people. Ó yé yín? So we are happy for the new case, we are expecting more. Ó yé yín? Ẹ lọ sí tó kù wá, tó bá máa fi dọ̀la, kẹ́ ṣí 10 sí i. Ó yé yín sìn? Kẹ́ wá sí ti Kaduna, kẹ́ ṣí ti Katsina. Ṣe mọ̀ yí pé àwọn case kan ti wà ńlẹ̀ débi tí wọ́n ti pààyàn nílẹ̀ Haúsá? Ẹ lè ṣí mọ́ sí fún náà, kẹ́ ṣí gbogbo ẹ̀ kó dodindi. Ó yé yín? Ṣùgbọ́n kẹ́ wá rántí wípé kò sí nǹkan tó jọ mọ́ ẹ̀sìn nínú constitution Nàìjíríà. Àwa kàwé débẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ religion nínú constitution Nàìjíríà. Òun ló fi jẹ́ pé association òun ni religion méjèèjì ń lò. Ó yé yín sìn? But lọ́ọ̀yà yín, ìgbà tí lọ́ọ̀yà yín ti ń gbé jáde, tó ti ń sọ pé ẹni nǹkan kan tí group of people kan tó bá ti ń sọ pé nǹkan yìí ò tá wọn lọ́rùn, nǹkan yẹn wọ́n fi ń ba àlàáfíà àwọn jẹ́, yí pé wọ́n lẹ́tọ̀ọ́ láti gbé ẹni yẹn lọ sí kóòtù. Fún ìdí ìyẹn, òun ni wọ́n ṣe tún fẹ́ gbé lọ sí kóòtù oní burning of Quran. Ṣebí nínú àdìtì yín àbí Quran yín, ẹni bá ti jó Quran kó lọ pa ni. Go and kill him and let peace reign. Kill Tani Olohun and let peace reign. Tó bá jẹ́ pé tẹ́ bá pa, òun ló máa mú kàlàáfíà jọba. Ẹ lọ kill ẹ̀. Ó yé yín? Ẹ lọ fi sẹ́yìn àgbá kẹ́ kill ẹ̀. Ẹ̀ẹ̀kan péré lọmọkùnrin kú. Ikú yìí ẹ̀ẹ̀kan ni. Ó yé yín? Kò sáwáyé má lọ. Everybody will go. Ṣùgbọ́n kéèyàn go ní ọjọ́ tó design, tó lódùmarè design fún, ó yàtọ̀ sí pé kéèyàn ṣẹ̀mí ẹnì kejì èèyàn légbodò. Bó ṣe wà yẹn tí ń pa sára already. Irú ẹ̀dá tẹ jẹ́ nìyẹn. Ṣe mọ̀ wípé ẹ ti rí i pé inú àti dùn pé ah, ọpẹ́ o, wọ́n ti òun ti win ní case méjì. Ẹ wá ń fi life ẹ̀ ń play game. Ẹ fi life ẹ̀ play game. Nígbà tí ó rí i pé òun ti win case ibi méjì yẹn, pé wọ́n ti dáríjì òun, pé ìyẹn ti lọ nìyẹn, pé wọ́n ti ní pé kó gba bail òun, Ẹ mọ̀ pé inú ẹ̀ á ti dùn. Ṣe mọ̀ pé nísìnyí ìbànújẹ́ á tún ti wá gorí ọkọ ẹ̀ pé, "Ah ah, why?" Ẹ̀hẹ́, bó jẹ́ 2 pounds of blood á ti drain lára ẹ̀, omi ara ẹ̀ á ti drain níwọ̀nba. Ẹ̀ ti ń pa díẹ̀díẹ̀, kò sí wàhálà. Ẹ pa ìbẹ́yìn lẹ bí, ṣe bẹ́yìn lẹ bí, ẹ pa. Ìgbà tẹ́ bá pa yẹn, bóyá ìyá ẹ̀ tó ṣì ń kírun, bóyá á lọ yọ ìjáàbù dànù, àbí á yọ, á denounce orúkọ yẹn pé òun ò ṣe Islam mọ́, á wá fi ègún lélẹ̀ fún gbogbo ìrandíran ẹ̀ pé ọmọ òun o, nídìí Islam ló kú sí, ìran òun kankan ò tún gbọdọ̀ ṣe Islam mọ́, kódà kò gbọdọ̀ yàn lálẹ́ débi tó máa fẹ́. So that is where you guys are going. Ibi tẹ́ ń lọ nìyẹn. So àwa ti gbà ká mú. Èmi personally, mo ti gbà ká mú. Kẹ kúkú dájọ́ ọkú yẹn, tó bá ti dọ̀la kẹ lọ pa. Tẹ bá ti wá pa tán, kẹ́ ẹ pín ẹran ẹ̀ ní báńṣí báńṣí, kẹ́ ẹ gbé sínú pot kẹ́ jẹ, torí mo mọ̀ pé kò tẹ̀sẹ̀ ní máa bẹ̀ yín mọ́. Ẹ̀rí pọ́ba Solomon go sọ̀rọ̀ yín mọ́. Ah, oh my gosh, oh my gosh, ah, ìṣẹ̀ṣe, ẹ̀sìn àlàáfíà. Ah, ah, Ọ̀rúnmìlà ò bá ṣe o. Ah, ẹlẹ́dàá mi ò bá ṣe o. Ah, torí ká ní pé mo lọ bọ́ sínú Islam yìí ni, èmi ni máa di problem sí yín lọ́rùn bẹ́ẹ̀. Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, tó jẹ́ ń ṣe ẹ̀sìn yan o, tó jẹ́ ń lùbàdí ayé o, tó jẹ́ ń bọ́ sínú ẹ̀sìn apààyàn o, ẹ̀sìn ìpalára o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, orí mi, orí mi ò ṣe o. Gbogbo nǹkan tó máa dé bá mi nítorí ọ̀nà ọ̀la tí màá fi wo pé àfi kí n pa ẹnìkejì mi, ẹlẹ́dàá mi, má jẹ́ ó dé bá mi o, má jẹ́ ó dé bá mi o. So ẹ̀yin èèyàn, choose wisely, choose wisely. Nǹkan ìwọ tó sì jẹ́ ọmọ Yorùbá, ìwọ tó sì jẹ́ ọmọ Yorùbá tó sì wà nínú ẹ̀sìn Islam, tètè lọ fi ẹ̀sìn yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi, Ọlọ́run ò ní jẹ́ orógùn tẹ́ bá fi ṣẹ̀sìn yẹn. Gbogbo ẹ̀sìn tó máa gba nǹkan tì lọ́wọ́ ọ̀yàn. Ẹ rí i pé wọn ò cherish ìyá yẹn. Ẹ rí i pé ìyá yẹn ò jẹ́ nǹkan kan. Ẹ rí i pé, ah, ṣe rí àwọn èèyàn tó kàn sọ pé ìyá ẹ̀ pé, ṣe rí i pé ìyá ẹ̀ yẹn, ṣe rí i pé kò jẹ́ nǹkan kan lójú wọn. Bó ṣe wà yẹn náà, àwọn ìyàwó wọn ò jẹ́ nǹkan kan lójú wọn o. Wọn ò cherish ìyàwó o. Wọn kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ìyàwó o. Àwọn ìyàwó wọn náà, ó yẹ yín. Àwa tá a bá sì fẹ́ babaláwo, tí babaláwo bá sọ pé ẹ màá sì sọ pé, "Ah, bàbá mi, jọ̀ọ́, ah, má ṣe bẹ́ẹ̀," á gbọ́ kíyà ni, á gbọ́ kíyà ni. Ọlọ́run ní jẹ́ kí n bá wèrè dòwò pọ̀. Ṣùgbọ́n téèyàn bá ti wá bá wèrè dòwò pọ̀ báyìí, kí wèrè ṣe ohun tó bá fẹ́ ṣe, kí wèrè dára tó bá fẹ́ dá. Ó dá ń sìn èèyàn, ta ló dẹ̀kù láyé tó fẹ́ bẹ̀yìn? Ẹ ti tẹ́po, ẹ ti tẹ́po, ẹ ti tẹ́po, ẹ ti tẹ́po, ẹ ti tẹ́po. Ẹ̀sùn tó dẹ̀kù tẹ máa ṣe ń sìn pé gbogbo àwọn tó bu yín lórí afẹ́fẹ́ o, káwọn náà kẹ́ lọ file case wọn. Bàbá mi Ayọ̀lé, ẹ wò ó, tí kinní kan bá ti débi, ó ṣetán àti yọ. Téèyàn bá ṣẹ̀ lábẹ́ òfin, nǹkan tó worst jù tí wọ́n lè ṣe fónítàn ní kó pa ẹ̀. Tó bá wá pa ńkọ́? Ṣèbí wọ́n máa fi gba ládá lọ́dọ̀ wọ́n ti ń pa sára already o. Ẹ mọ̀ pé kẹ́ máa túyàn lẹ̀ lénìí, kẹ́ dé lọ́la, kẹ́ni ẹ má lè mọ direction níbi tí conclusion yín máa já sí. Kẹ́ máa tú lénìí, kẹ́ máa dé lọ́la, kẹ́ máa tú lénìí, kẹ́ máa dé lọ́la. Wọ́n ti ń pa sára bó ṣe ti gbé case lọ fún lénìí yẹn. Bó ṣe wà yẹn, gbogbo system ẹ̀ kò lè róorun sùn dáadáa lénìí. Ó yé yín, á ti máa blame ara ẹ̀ pé, ah, Òun ò ṣe kúkú ti gbà tóun ti mọ̀ pé àwọn people yìí náà, òun náà mọ̀, ó mọ̀ èèyàn tó jẹ́ o. Òun náà mọ irú èèyàn tó jẹ́ pé ah, tí ìyá òun dẹ̀ wá bẹ́ òun tí gbogbo síbẹ̀síbẹ̀ wọ́n dẹ̀ wá ṣe báyìí fóun, kánú òun dẹ̀ mọ̀ kóun kúkú ti wá ṣọkan Akíndélẹ̀. Tó bá jẹ́ pé ó ṣọkan Akíndélẹ̀ ní tóun gan pariwo pé tán bá fẹ́ pa òun kán pa òun, wọn ò ní máa gbé gbogbo case yẹn dìde. But nítorí pé wọ́n ti rí i pé ó ti jọ̀wọ́, ó ti gbà pé òkè tó ti sober, òun ló ń jẹ́ kó máa gbé case míì dìde, kó máa gbé case míì dìde. Èmi ajíhìnrere ìṣẹ̀ṣẹ̀ Adébùsọ́lá Ìgòtòmísìn, mo sọ fún gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà nídìí ọ̀rọ̀ Tani Olohun wípé tẹ́ ẹ bá fẹ́ pa, kẹ́ ẹ pa. Ẹni bá ti ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó burú jù ní Nàìjíríà yìí, tó burú jù ní ayé yìí, ní Nàìjíríà yìí, òun ní pé at the end of the day kó pa ẹni yẹn. Ahẹ́, ayé ti bẹ̀yìn, ìyá ti bẹ̀yìn, ẹbí ti bẹ̀yìn, ará ti bẹ̀yìn. Lẹ́yìn yẹn lẹ́sẹ̀ lọ gbé fresh case Allah tẹ fẹ́ ran Allah lọ́wọ́, lẹ́fẹ́ lọ lẹ́sẹ̀ wá gbé dìde pé case ó bọ̀ ní Quran. Best of luck. Ẹni bá wá bọ́ta tó tún wá ní òun wá bẹ́ẹ̀, òun tún máa wá bẹ́ẹ̀ yín ègé, ajẹ́pàrà ló máa pa onítọ̀hún. Tí ẹ bá lọ pátá lọ lọ́hùn, ẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá lọ pátá lọ lọ́hùn, àrá ló máa sán pa yín. In fact, ẹni tó bá bẹ̀ yín pé kẹ́ má gbọ̀ngàn, àrá sán pa òun náà. Ah ah, ṣèbó ti pa yín lọ́mọ. Yes, they are already campaigning why people should leave Islam. Wọ́n ti ń campaign already. Reason tí àwọn èèyàn ṣe gbọ́dọ̀ leave Islam at immediate effect. Ah ah, ẹ̀sìn tí ò mú àlàáfíà wá, o ò lè sọ pé sorry kan sorry. Wọ́n sì ń jà fún, ta ló ń jà fún? Ṣé àwọn ló dá ilẹ̀ wa ni? Àbáwọn ló ní ilẹ̀ bí? Ṣé àwọn ló ní ilẹ̀ bí? Àbáwọn ló dá wa ni? Àbáwọn ló ní ilẹ̀ yìí ni? Gbogbo ìwọ tó ṣì ń ṣiṣẹ́ àfà, tó ń wò pé ẹ kò sọ́nà míì, ọ̀nà ànábì náà ló fi ń rówó, má jẹ́ ń tàn ẹ́. Lọ yí sí iṣẹ́ ìṣègùn kó fi iṣẹ́ wọn lẹ̀. Jẹ́ káyé mọ̀ ẹ́ sí iṣẹ́ ìṣègùn kó kúkú lọ́dọ̀ ọ́ kúkú ti sọ pé nínú Kùránì kò séwé àtegbò ńbẹ̀. Ìṣẹ̀lẹ̀ tún mú mọ́. Kúkú drop ẹ̀ once and for all, kó fèsì iṣẹ́ ìṣègùn ẹ̀ wá rí ṣe ń díẹ̀. Eléyìí tó máa ní o fẹ́ torí pé o ti ń rówó ń díẹ̀ pé ẹ kí ni ká ti gbọ́ yìí, kò lè help ẹ o. Ọmọ ìyá tiẹ̀ òun ló ń ṣe báṣabàṣa yìí o. Ọmọ bàbá ẹ ló ń ṣe báṣabàṣa yìí o. Tó bá yí kan ẹ lọ́la, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ o. Ẹ̀sìn tí ò bá ti má làáfíà wá, tó bá ń báyàn gbé, tí èèyàn bá bá iṣẹ́ ibi dọ́dọ̀ wọn, ṣé wọn ò ní ṣiṣẹ́ ibi yẹn fún ẹni yẹn? Téèyàn bá bá iṣẹ́ ibi pé àwọn tiẹ̀ fẹ́ pa gbogbo ará àdúgbò òun, gbogbo ará àdúgbò òun búyàn ni, ṣé wọn ò ní sọ fún ẹ pé kó lọ rán ẹni yẹn lọ́wọ̀n? Wọn ò ní ní kó lọ kó gbogbo àwọn ará àdúgbò yẹn, kó lọ kó wọn lẹ́wọ̀n, kó kó wọn lọ sẹ́wọ̀n, nítorí irú èèyàn bẹ́ẹ̀ ló jẹ́. Ìtorí ẹ̀, tọkọ ẹ bá ń lọ bẹ̀ àbí ìyàwó ẹ ń lọ sọ́dọ̀ wọn, tó bá tètè ya sí ní gbẹ́rẹ́ pàkọ́ pé kò sálàáfíà nínú ibẹ̀ yẹn o. Ipe kò sálàáfíà nínú ibẹ̀ yẹn o. Sórí pé ó ti tásìkò fún ẹ láti mọ̀ ẹ́ pé má dàndídò, má kọjá yìí ẹ lọ bá wọn nínú ẹ̀sìn yẹn. Ẹ̀sìn tó lè sọ pé please I'm sorry, ẹ̀sìn tí ò ní sorry nínú. Ah ah, kí ló dé? Kódà ẹ kúkú lọ pákẹ́, ẹ kúkú announce pé ẹ ó ti jó Kùránì o, a sì ti pa o. Nǹkan tó kù tá à ń dúró dè nìyẹn. So it's not paining us. It's not paining us. Àwọn tí wọn kàn mọrú èèyàn tẹ́ jẹ́, òun làwa ń campaign fún, la dẹ̀ máa continue láti máa campaign fún. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n kàwé gan, tí wọ́n gọ̀, tí wọ́n máa ń pè wá pé ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, ẹ kò sí ni, ó máa bẹ̀bẹ̀ ni. Tẹ bá fẹ́ àlàáfíà fọmọ yẹn, ẹ jẹ́ kó bẹ̀bẹ̀. Èmi sì ti máa ti parí show yìí, màá wá lọ máa message wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé didn't I tell you reason táwa oníṣẹ̀ṣe ta fi ń sọ pé àrányàn kó lọ bẹ̀yàn nìyẹn.
Because wọ́n a ti rí pé kí wọ́n máa fi yàn ṣe yẹ̀yẹ́, kí wọ́n máa fi yàn pa, òun ni method tó fẹ́ lò. Nǹkan tó dẹ̀ wá ńlẹ̀ yìí, federal government gan kò mọ nǹkan tó ń lọ. Federal government gan ò mọ̀ pé nǹkan ti ń lọ ní under country tó ń govern. Kò mọ̀ pé country òun ti wà sold out. Federal government gan ò tí ì mọ̀. But we are patiently watching you. We are watching you people. Ẹ decide ipe kan lọ pa. Ẹ decide ipe kan lọ pa. So tó bá ti pa ń sìn, social media máa nísinmi. Irú ẹ̀yin olórí burúkú tẹ máa wá sí péjì mi, tẹ máa máa sọ oríṣiríṣi. Ìwọ tó sọ pé o fẹ́ rán ìyáláyà ẹlẹ́wọ̀n, ọmọ àlè ní ẹ, kò ní da fún ìrandíran ẹ tó tí ì bá rí ìwé lẹ́tà ẹ̀wọ̀n yẹn lọ́la. Tí ì bá rí lẹ́tà ẹ̀wọ̀n yẹn lọ́la, ọmọ àlè játijàti ni ẹ, ò ní kú síbi tẹ́rù ẹ wà. Ó ti yé ẹ. Ọmọ àlè ní ẹ, ò ní kú síbi tẹ́rù ẹ wà o. Ó máa kú ní ìfọ́nàfọ̀ṣù ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. So èmi kọjá ẹni tí ẹ máa máa dún ramúramù, máa máa ṣe pé kínní ọmọ jàgùdù láàmì lèmi ẹ. Wo, ó kéré ṣùgbọ́n ó ta lẹ́nu. Ẹni tó bá ti ń bẹ Olódùmarè kì í bẹ̀yàn. Ẹni tó bá ti lọ́lọ́run kì í bẹ̀yàn. Ẹ látẹ̀ní lórí rí ẹyẹn wa máa wálẹ̀ nítorí olóò ti ṣoríire already, but ìkórìtà ibi tó ṣoríire dé yóò máa padà sílẹ̀ ni láṣẹ Olódùmarè, nítorí ẹni tó Olódùmarè dá ló wá. Mi ò fi ipá pè ẹ́. Péjì yóò ń ṣe péjì mùsùlùmí. So nǹkan tó wá ṣe ń bẹ̀ tó fi wá sọ ń bẹ̀ yẹn, ó ti gba nọ́mbà ẹ nìyẹn. Kó lẹ̀ mọ́ ẹ lára títí dọjọ́ ògbó dé orí àtọmọdọ́mọ ẹ. À ń sọ pé àfẹ́ yín, pé èèyàn burúkú ni oṣù tó yìí ń wá sọ́dọ̀ mi tó wá ń sọ̀rọ̀. Ẹ̀sìn yín ò píríṣì àlàáfíà. Ẹ̀sìn ìdàlúrú dápìsì rú òun lẹ̀sìn yẹn. Gbogbo ayé ló dẹ̀ ti rí báyìí. Ẹnu lẹ máa fi ń polongo ẹ̀, lẹ máa ní ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn àlàáfíà. Ayé ti rí báyìí pé ẹ̀ scam ayé ni. Bẹ́ẹ̀ ni bàbá mi Rótìmí, method ló ń lò ó. Wọ́n sọ pé before they are saying they did not arrested him for burning Quran. Nǹkan tó sọ tẹ́lẹ̀ nìyẹn. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bó ṣe wà yẹn, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ṣe rí defamation yẹn làwọn á fojú wò. Defamation yẹn lára àwọn TNT, Yínká TNT tó ti ṣe, ìgbà tó wọ́n gbọ́ fídíò yẹn, táwọn rí evidence tí wọ́n lé against ẹ̀, táwọn ṣe àfikún ọmọ yìí bẹ̀bẹ̀ o, ẹ jẹ́ ká bá bẹ̀bẹ̀ o, ẹ jẹ́ gbogbo yẹn. Wọ́n mọ̀ mọ̀ ń gbé gègé léèyàn lórí so that pressure wà lọ́kàn àwọn èèyàn. Wọ́n fẹ́ fi tension sára àwọn èèyàn. Ẹ rí i pé tension tó ń lò ń sìn ni pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ oníṣẹ̀ṣe, wọ́n fẹ́ lọ máa gbé wọn. Ẹ tí ì gbọ́ yẹn náà, ipò àwọn fẹ́ lọ máa gbé wọn. Kódà àwọn tó wà l'abroad ni wọ́n tún plan báyìí, àwọn tó wà l'abroad. So wọ́n ti ní gang, wọ́n ti ní gang. Ṣùgbọ́n tí gbogbo ẹ̀ bá yí bìrì mọ́ Tinubu lọ́wọ́, á wá mọ èyí tó máa ṣe ń bẹ̀, because they've already sold it out. The case is beyond what is happening. Ó yẹ yín, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ la máa sọ lórí afẹ́fẹ́. Case tó wà ńlẹ̀ yìí, ó ti kọjá nǹkan tó wà ńlẹ̀. Ojú tí àwọn èèyàn fi ń wò bẹ́ẹ̀ kọ́ lórí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi máa sọ, Mo lè wá sí show lọ́jọ́ mi kíkọ sọ pé kíkọ yànnàná ẹ̀ díẹ̀ níwọ̀nba. Èmi ń dúró de pé kẹ́ sọ pé ó ti kú. Nǹkan tèmi ń dúró de nsìn nìyẹn, kẹ́ announce pé ọ̀la ló lọ yẹgi fún o, nítorí pé súnà ànábì sọ pé kó lọ pa ẹni tó bá ti jó Kùránù. Basic.
Tẹ bá ti wá pa yẹn, tẹ bá ti pa tán, kẹ wá pín ní báńsí báńsí. Bàbá mi ògidì ẹ fọ́nì, à ń sọ̀rọ̀ fún yín, ẹ̀ ń sọ pé kínní. On a good day, tí nǹkan ò bá ṣe pé kínní, ṣé ẹ lè bẹ̀yàn kéèyàn gbọ́? Tó bá ti ń di pé èèyàn ò gbọ́, ó yẹ kẹ́ ti mọ̀ pé there is something other. Ó yẹ yín. Bàbá mi Ọlárẹ̀wájú, nǹkan tá à ń sọ nìyẹn, abẹ́tẹ̀ àwọn Àràbù. Ó yẹ yín. Nǹkan títa ní Ọlọ́run dẹ̀ ń sọ nìyẹn pé èèyàn líle òun ni Muhammadu, òun lọ́lọ́run ṣe dá sí ilẹ̀ líle. Àwọn tó wá lọ ń yá ẹ̀sìn yẹn, tí wọ́n lọ ń ya wọlé, ṣé rí gbogbo àwọn tó wà nídìí case, wọ́n ṣọmọ Yorùbá o. Nǹkan tó ń dùn mí fẹ̀yìn mùsùlùmí tẹ́ jẹ́ ọmọ Yorùbá nìyẹn o. Ó better kẹ́ lọ change kúrò nínú ẹ̀sìn yẹn. Ẹ̀sìn yẹn ló fi kí yín. Wọn kì í ṣe ọmọ Yorùbá. Àwọn tó wà nídìí case, wọn ń ṣe ọmọ Yorùbá o. Kẹ má rò pé bóyá torí Arabic tí wọ́n jọ tẹjọ́ ń sọ lẹ́nu. Ah, is beyond it, is beyond it. Ẹ jọ̀ọ́, kò ní dáa fẹ́ni tó bá ní kẹ́ filẹ̀ o. Ó yẹ yín, kò ní dáa fẹ́ni tó bá ní kẹ́ filẹ̀ o. Ọmọ àlè ló máa ń bẹ̀ tí kì í, ọmọ àlè ló máa ń ṣẹ̀ tí kì í bínú o. Ọmọ àlè dẹ̀ ló máa ń bẹ̀ tí kì í gbọ́. Ó yẹ yín. Ẹ̀hẹ̀, kò sẹ́ni tó dẹ̀kù tó fẹ́ bẹ̀yìn lóde àjàláyé mọ́. Ẹni tó ṣú jáde nínú ẹ̀, tó gbé ọmọ ẹ̀ síkùn oṣù 9, tó fún lọ́yàn, ó ti bẹ̀yìn. Bọ̀dá bàjí o, ẹlẹ́nu pẹlẹbẹ bí igbá wàrà. Ó bú mi, mo bú ẹ, two fighting. Ó ráyè ẹ báyìí. Ibi tó ta dé lórí yẹn, ibi tó ta ọmọ bàbá ẹ dé òun lórí yẹn. So àwọn ò wá surprise láti rí o. We are expecting more of it. So tó bá máa fi di bí next month, kí wọ́n ní another case, ó tẹ̀lé má tó next month, before the ending of this month, ẹ jẹ́ kí case bíi márùn-ún mi wọlé. So pressure ọmọ yẹn níbi tó wà, omi ara ẹ̀ díẹ̀díẹ̀, ẹ lè máa fà á mu nípa tension. Ó yẹ yín, ẹ̀ ń pa sára díẹ̀, ẹ̀ ń pa sára díẹ̀. Tó bá kọ̀dẹ̀ yá báyìí, adájọ́ akọ̀dẹ̀ sọ pé yá, ẹ lọ yẹ̀yìn ẹ lọ kẹ̀yìn ẹ̀ ságbà, kẹ́ pàdánù, torí pé ó ti ṣe ànábì. So ẹni tó bá dẹ̀ ti ṣe ànábì, pípa ló máa pa. Mo kí yín kú oríire. Irú ẹ̀sìn tí ẹ jẹ́ nìyẹn. Show me your friend and I will tell you whom you are. So ẹ ti fi ẹ̀sìn yín hàn, ó dẹ̀ ti wá yé ayé. Àwọn tí wọn ò mọ̀ tẹ́lẹ̀ tọkàn rí àwọn oníṣẹ̀ṣe wípé àwọn people yìí ló ń dákún ìṣòro nísìn, àwọn náà ti wá, ó ti wá ẹ̀sìn yín bó ṣe lálàáfíà tó. Òun náà ti wá, ó ti wá yé ayé báyìí. Tó o bá sì ní ọmọọṣẹ́ tó jẹ́ mùsùlùmí, lé dànù, léwèrè dànù. Tó bá ní ọmọọṣẹ́ tó jẹ́ mùsùlùmí, tó bá wọ́n ti fẹ́ flag ẹ̀. So tó bá ní ọmọọṣẹ́ tó bá jẹ́ mùsùlùmí, tó bá ní kó di kírísítẹ́nì, tó bá lóun ò di kírísítẹ́nì, kó má di pé ó máa lọ pa ẹ́ o, kó má di pé ó máa ṣẹ́ kò ní dáríjì ẹ̀, kó má di pé ọmọ ẹ máa ṣẹ́ kò ní dáríjì ẹ̀. Example ló ti rí yìí o. So tó bá ní ọmọọṣẹ́ tó gbà, bó jẹ́ driver ló gbà, tó bá ti jẹ́ mùsùlùmí, tó rí báyìí, tó ti rí dúdú lórí ẹ̀, tàbí tó ń sọ fẹ́ pé òun fẹ́ lọ kírun, tó bá ti ṣẹ̀ kò ní dáríjì ẹ̀. So tó bá lọ finá sábẹ́ òrùlé sùn, ìwọ ló mọ. Òní sọ pé òòrẹ́ ni sọ fún ẹ, òun lèmi ajíhìnrere ìṣẹ̀ṣe ń sọ fún ẹ yìí o. Kì í ṣèbáni lórúkọ jẹ́ o. Sample lórí yìí o, wọ́n bẹ̀ wọ́n títí wọn ò gbà o. So ẹ̀sìn yẹn, bí ẹ̀sìn yẹn ṣe wà nìyẹn, kì í ṣẹjọ́ wọn o. Kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀ nínú ẹ̀sìn yẹn o. Kì í ṣẹjọ́ wọn, nǹkan tànàbì kọ fún wọn ló ń tẹ̀lé o. So tó bá lọ tẹ̀lé ẹ̀sìn yẹn, tó lọ gba mùsùlùmí lóṣìṣẹ́, ṣó mọ̀ pé ahọ́n àtẹnu wọn ò lè ṣe kán má jà? Tó o bá lọ bá jà, wò ó, Yóò rán ẹ lọ sẹ́wọ̀n ni o, yóò pa ọ́ ni o. Ìtorí ẹ̀, kó o lè save life ẹ àti life àwọn ọmọ ẹ, tètè léwèrè dànù. Tó bá ti ní òun ò lè di Christian, òun ò dẹ̀ lè di oníṣẹ̀ṣe, ìgbẹ́ là ń fẹ́wé o. Ìwọ tó dẹ̀ jẹ́ pé ẹ fún mùsùlùmí nílẹ̀ ní àdúgbò yín kó fi ṣe mọ́ṣáláṣí, ẹ tètè lọ yarí fún wọn pé kò sáyè, ipe torí ìwà tẹ́ ń wù yìí lórí afẹ́fẹ́ tá a rí yìí kò jọ mọ́ta lálàáfíà, a lè ṣẹ̀yìn lọ́la, ẹ máa fẹ́ gbé wa lọ sẹ́wọ̀n ni. Ìtorí ẹ̀, ká tètè bẹ̀rẹ̀ sí ní correct ara wa kó tó di pé wọ́n múwèé ẹ̀wọ̀n wá. Ìwọ tó dẹ̀ jẹ́ pé o ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, ṣùgbọ́n orúkọ ẹ o sì fi sí Kàdíjà, o sì fi sí Kúdírátù, o sì fi sí Làkàṣègbè, tètè lọ change ẹ̀, nítorí àwọn ọmọ tó máa ma tinú ẹ jáde, bó ṣe máa máa burú nìyẹn, tó máa le, tó máa máa le ṣọmọ nǹkan tí wọ́n ní nẹ́ẹ̀mí ìdáríjì, tó jẹ́ pé wọn ò ní kọ́ wọn kọ́ kú, kò kọ́kú ni wọ́n o, kò kọ́kú ni wọ́n o. Wọ́n lè decide láti bomb everywhere ńsìnyí o. Ṣé o dẹ̀ mọ̀ pé Ọ̀rúnmìlà kò sí ibi síbi tó ti kó èròjà ogun fún ẹ? So tó bá ti mọ̀ pé ò ní èròjà ogun lé ju ẹbọ tó ń rú lọ, tètè prevent ara ẹ. Gbogbo mùsùlùmí tó bá wà láyìíká ẹ, tó o sọ fún pé kó di ẹ̀sìn àlàáfíà mú, tó sọ fún yín pé kó di Kìrìsìtẹ́nì tó lóun òdì, tó ní kó di ìṣẹ̀ṣe tó lóun òdì, jẹ́ kó máa lọ sí ibi tó belong sí. Ó ti yẹ ẹ́ ń sìn, ìwọ náà ti fojú rí báyìí. Ó ti rí i pé àfẹnujúwe òun lẹ̀sìn àlàáfíà tó ń sọ. Ó ti wá rí báyìí pé láti ìjọ́ tí wọ́n ti ń sọ pé àwọn oníṣẹ̀ṣe, iṣẹ́ ibi ló wà lọ́wọ́ wọn, iṣẹ́ ibi ló wà lọ́wọ́ wọn, orí yéye mú ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Ìjọ́ wo lẹ rí tí wọ́n bẹ tọ́ bẹ oníṣẹ̀ṣe kan tí ò gbọ́ rí? Ẹ ẹ̀ lè rí, ẹ ẹ̀ lè rí. Bí mo ṣe wà yìí, kò sí nǹkan tí ẹ lè ṣe fún mi. Tẹ bá ti sọ fún mi pé jèbù rẹ, ẹsẹ̀kẹsẹ̀ ni màá gbọ́. Ó yé yín. A máa ń ṣe nǹkan kan nídìí òrìṣà. Tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, bóyá o ti lọ bá wọn kó òrìṣà dànù níbì kan, tó bá kọ̀ ju ohùn yẹn sí òrìṣà, òrìṣà máa gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, nítorí abiyamọ ni. So tó bá lọ ń dì pẹ̀lú àwọn abiagba, ìwọ ló mọ o. Gbogbo àwọn òrìṣà wa pátá, abiyamọ ni wọ́n o. Kò sí bó ṣe fẹ́ bẹ̀ wọ́n tí wọ́n ò ní gbọ́ o. So tó bá wá ń tàn ẹ́ pé ẹ kíní kan kìnì kan, ẹ̀sìn ìṣẹ̀ṣe òun lẹ̀sìn tí ò dáa, òun lẹ̀sìn tó burú, òun lẹ̀sìn tó ṣe, ìwọ náà o ti fojú ara ẹ rí báyìí. Tó bá jẹ́ ìṣẹ̀ṣe ló dáa, bí wọ́n ṣe ṣe pẹ̀lú ọmọ yẹn nìyẹn initially nígbà tó sun Quran yẹn, ó ti jáde, ó ti bẹ̀bẹ̀ lẹ́yìn tó sun Quran, wọn ò rí yẹn o. Ẹ̀bẹ̀ yẹn ò tó wọn. Ẹ̀bẹ̀ kó kúrò láyé ló lè tó wọn, kí wọ́n kọ sílẹ̀ pé ah, ẹnìkan tó dọ́rọ̀ ẹ̀ wò ní Nàìjíríà ní South West, wọ́n pa ni. Ìyẹn ẹ̀bẹ̀ yẹn ló lè tó wọn. So ẹ̀bẹ̀ yẹn náà la dẹ̀ ń bẹ̀ yín sí pé kẹ́ lọ pa o, kí ogun lè mí, kàlàáfíà kó jọba nílẹ̀ wa o. À á dúpẹ́ lọ́wọ́ yín o wípé ẹ ṣé o. Wọ́n ayé bẹ̀ yín o, ọ̀run bẹ̀ yín, gbogbo ayé bẹ̀ yín, gbogbo abiyamọ bẹ̀ yín, ẹ gbọ́ o. Ìtorí ẹ̀, ẹ wá kúkú pa ẹ àti dúpẹ́ lọ́wọ́ yín o. A máa dúpẹ́. Ó ti yé yín yẹn, mo ṣe ní kẹ́ kúkú pa kàlàáfíà, torí ẹ wọ́n gbé lọ lẹ́ni ẹ bẹ́ ṣe ń pa díẹ̀ díẹ̀ yẹn kò dáa bíi pé kẹ́ kúkú pa lẹ́ẹ̀kan náà. Ó yé yín. Bẹ́ ṣe ń gbé lọ kóòtù kan, ìkejì, kó tún jí láàárọ̀, kó tún gbọ́ pé wọ́n tún ti ṣí fresh case. Ah, 5 pounds of blood ó tún ti lọ. Ìyẹn ò dáa, ìyẹn ò dáa tó bíi pé kọ́kọ́ dé kóòtù báyìí, kó sọ pé ó yá o. Fún ìdí èyí, wọ́n sì mú òfin náà wá láti ilẹ̀ Saudi, wọ́n wá jọmọ́ ti ilẹ̀ North, wọ́n wá fi àdàgbà ètì sí ti Ìlọrin pé ẹni bá ṣerú èyí, kí wọ́n sì lọ yẹ eyín ẹ̀ ságbà. My court gẹ̀hùn, èyí ni ìdájọ́ mi. Ó yẹ yín. Tẹ bá ti ṣe ń sìn, gbogbo wa akọ́ṣe, Ó mà ṣe o. Ah, ọmọ yẹn sì ó sì ó sì ó sì ó sì wá gbìyànjú láyé o. Ó sì wá gbìyànjú k'Olódùmarè tẹ́ sáfẹ́fẹ́ rere. Ló bá tán. Mohbad tó kú lánàá dáǹsì ṣọ́dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́. So contract tẹ gbà lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, tẹ ẹ bá ti pa, òórùn ti kúrò ńlẹ̀. Ó yé yín? Tẹ ẹ bá ti pa sí, òórùn ti tán lẹ̀, kò sọ̀rọ̀ mọ́, no case, case close. Ó yé yín? So torí gbogbo ẹni tí ó dẹ̀ jẹ́ gbòógì nínú ayé ẹ̀ ló ti bẹ̀yìn gbàtẹ́ẹ̀dẹ̀ ti gbọ́ yẹn, kí ló dẹ̀ kù? Gbogbo bíbú ramúramù, ẹ case o, ẹ case o, case, ẹni tó bá ti ṣẹ̀ṣẹ̀ tó le láyé, pípa ni. So go on song, we are expecting to hear it ipe wọ́n ti lọ yẹ́yìn ẹ̀ ságbá o, wọ́n ti pa o. Àwa gbé dáṣọ fún yín pé yes, ẹ protect ẹ̀sìn yín to the fullest. Ẹ protect ẹ̀sìn yín, ẹ tọ́ ọmọ akin ṣe, ẹ tọ́ ọmọ Muhammadu ṣe, ẹ tọ́ ọmọ ànábì ṣe. Yes, ẹ deserve ẹ. Kí wọ́n sọ gbogbo ministry di Islamic ministry, minister for ìgbà, minister for àwo, kó jẹ́ gbogbo wọn Muslim, torí pé kí ni? Ẹ̀sìn yín, ẹ máa mú lókùnkúndùn, ẹ máa dúró tẹ̀sìn yín. Ó yẹ yín sìn. Àwa gbé sàdánkátà fún yín, àwa fi yín joyè ńlá wípé ah, ẹ̀sìn tó dúró ti ẹ̀sìn ẹ̀, tó jẹ́ pé tó bá tamper wọn, wọ́n pa ọ́ ni, wọ́n yẹ yín ẹ̀ ságbá ni. Ẹ̀sìn Ìsìlámù ni. Àwa fi yín joyè ńlá for best in protecting your religion. Ó yẹ yín sìn? You will now be known for it. Ẹ wá wọnú Guinness Book of Record, ẹ wá break record yẹn pé no, ẹ dúró tẹ̀sìn yín, ẹ pààyàn ní South West torí Quran. Bí wọ́n ṣe pààyàn ní North, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà pààyàn ní South West nítorí Quran. Ó yẹ yín? Àbá ṣe Allahu Akbar, Allahu Akbar, lẹ bá gba ìgidi, lọ bá wá mú ìlú sí yín níbàdí, wọn á bẹ̀rẹ̀ sí ní gẹ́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 . Àwa lóríṣà náà àyà tẹ̀lé yín, àyà máa tẹ̀lé yín, máa jó Allahu, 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 láíláí làlá, Allahu láíláí. Nǹkan tó dẹ̀ kù nìyẹn, àbí? Ẹ̀yin èèyàn ń sìn ẹ̀ sọ̀rọ̀. Ṣé nǹkan tẹ̀ ṣé kọ́ tó wá máa bẹ̀bẹ̀ ni? Ṣé ẹ̀bẹ̀ wúlò mọ́? So kò sọ̀rọ̀. So mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ bá mi ṣètò ìyàdúrà wa gba inú wa dùn, ẹ̀rín abọ́. Ẹ̀yin ẹ má gbàgbé láti lọ sí ìjọ adúláwọ̀ lágbègbè yín. Ẹ̀yin èèyàn mi, ẹ dẹ̀ dá sí tiṣẹ́ Olódùmarè tí à ń ṣe lọ́wọ́. Sìmẹ́ǹtì kan, méjì, mẹ́ta kò kéré fún wa láti fi dá sí iṣẹ́ náà. Á tù àbá fún wa, àríbá ti ṣe àrọ́nà gbígbà. Ire o, kàbìtì. Ẹ jẹ́ ká bá dúró de next case. Bye.